Ẹ gbà wá o, wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ àwa tá jẹ́ Yorùbá Nation agitator, ẹ bá mi send fídíò yìí sí gbogbo àwa tí a jọ ń ṣe media. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí, pàápàá jùlọ Yorùbá Wuyì. Tẹ́ bá rántí, ẹ máa rí i pé mo jáde ní bóyá bíi a week ago lórí ọ̀rọ̀ ọmọbìnrin kan tí mo náà fẹ́ fi ṣe setup fún Yorùbá Wuyì. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí nítorí Ọlọ́run. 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 Wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀. This is a real setup, real setup. Ẹ bá mi pín fídíò yìí, ẹ bá mi pín fídíò yìí. Ṣe rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ pé àáfàá làwọn, èèyàn burúkú ni wọ́n. Ẹ wo ọmọ tó gbé sábẹ́ yìí tó dẹ̀ ń fojoojúmọ́ tó fi ń blackmail Yorùbá Wuyì, tí àwòrán ní bọ́ọ̀dì nínú àwọn àáfàá tó pe àwọn láàfáà lọ́rìn yìí. Kò ń ṣe gbogbo wọn o, ṣùgbọ́n àwọn kó wà láàrin wọn tó jẹ́ pé ọ̀bàyéjẹ́, ọ̀bọ̀rún jẹ́ òun ni wọ́n. Ẹ wá wo fídíò tí mo fẹ́ fi hàn yìí, kẹ wá wo bí ọmọbìnrin yìí bó ṣe ń ba Yorùbá Wuyì lórúkọ jẹ́. Èmi dẹ̀ mọ̀ pé kò ń ṣọmọbìnrin yìí ló sọ̀rọ̀. Ẹni tó ń lùlù fún, ẹni tó ń lùlù fún ẹni yẹn gangan làwa fẹ́ jẹ́ kó jáde kó wá sọ̀rọ̀. Kí ló dé? Ṣé téèyàn bá sọ pé Yorùbá Nation lòun support, ṣé ẹ̀ṣẹ̀ wà nínú pé kí èèyàn support Yorùbá Nation ni? Kò ń ṣe nítorí Yorùbá Wuyì ni mo ń ṣe fídíò yìí. Mo ń ṣe fídíò yìí nítorí gbogbo àwa tí a jẹ́ agitators, ká wà very very careful anywhere tá bá ń lọ. Ẹjá máa wọ̀ tún, ká máa wò, ká make sure pé ibi tí a bá ń lọ, ó jẹ́ ibi tó wà very secured. Níbi tí a bá dé yìí, gbogbo ọ̀nà ni wọ́n ń lò. Wọ́n ti rí pé Amẹ́ríkà ni Yorùbá Wuyì wà. Kò sí kankan tí wọ́n lè ṣe ju pé kó máa ṣe àwọn nǹkan tí wọ́n lè lọ́mọ lẹ́sẹ̀ láti lè provoke ẹ̀ láti lè wálé. Ẹ jẹ́ kí n play fídíò yìí fún yín kẹ́ gbọ́. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín kẹ́ gbọ́. Kí ló dé?
Ẹ̀yin èèyàn, dákun, ẹ gbà mí o.
Okay.
Tẹ́tẹ̀ mi àtàná ni nọ́mbà yẹn ti ń pè mí, mo gbé ni kò tó wá gbé.
Ẹ máa gbọ́ o.
Nọ́mbà ó wà ní hidden number ni, so èmi ò like máa gbá hidden number torí wàhálà báyìí náà. Even mo kì í sábà ń gbé any numbers. Ẹni yẹn wá pè mí lára ẹ wípé èmi sọ̀rọ̀ sí Gani Adams, mo sọ̀rọ̀ sí Yorùbá Wuyì, wípé wọ́n ti sọ owó ẹ̀mí ti èmi fún òun, wípé òun máa pa èmi kóun tó.
Ẹ rí pé olórí burúkú ni ọmọbìnrin yìí. Ta ni ẹ́? Kí ló já mọ́? Ta ni ẹ́? Kí ló já mọ́? Kí ló jẹ́ tó fi jẹ́ irú ẹ ni Yorùbá Wuyì á máa torí ẹ̀ máa waste owó? Ah, kábíyèsí Elédùmarè!
Pa mí, òun máa rape mi.
Ẹ wo blackmailing. Ẹ̀yin àáfàá lọrin, ṣe mọ̀ pé ta ni Ọlọ́run ètí ìṣètò yìí? Ta ni Ọlọ́run kò tí ì ṣètò tọmọbìnrin yìí ṣe tẹ̀wọ̀n lọ tẹ́fẹ̀ẹ́ jẹ́ kó dé mọ́? Ta ni Ọlọ́run kò tí ì ṣe wù tẹ̀ ṣe? Ẹ̀yin àáfàá yẹn, ẹ̀dẹ̀ lajúlẹ̀, ẹ̀dẹ̀ rírù nǹkan tọmọbìnrin yìí ṣe, ó dẹ̀ lọ́ra ẹ̀ mẹ́yìn àáfàá lọrin lọ́rùn. Ẹ̀ jáde kí ẹ wá, ẹ jáde kẹ wá sọ kọ́kọ́ pa ọ̀rọ̀ tó sọ yìí. Tẹ bá tún lọ wo comment section lórí burúkú ọmọ yìí, ẹ rí pé gbogbo àwọn àáfàá wọ́n pé sábẹ́ comment ẹ̀ ní tí wọ́n ń sọ̀sọ́kúsọ. Kẹjá máa gbọ́ lọ.
Tóun bá wá rape mi, tóun pa òun ó pa mí. Òun mọ where about mi, òun mọ bẹ́ẹ̀ mi ṣe ní ìṣe, òun mọ everything about me. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ gbà mí o. Ẹ̀mí mi ò dé o. Ẹ dákun torí Ọlọ́run. Ikú lọ́tún rán sí mi báyìí o. Ẹ dákun torí Ọlọ́run.
Ṣé ẹ gbọ́?
Bẹ̀bẹ̀ o. So èyí ò tún wá mọ̀rọ̀ oníkú dé báyìí. Torí Ọlọ́run, ẹ dákun, ẹ gbà mí.
Ẹ sọ fún pé àwa fẹ́ jẹ́ kó ó máa gbé fídíò yẹn jáde.
Ẹni yẹn wá pè mí lá.
Ó ti gbé fídíò kan síta tó fi claim voice ẹni yẹn.
Gbogbo ìwọ obìnrin láyé.
Tó fi ok. Kódà kò mú bọ̀.
Abiyamọ ayé. Abiyamọ.
Òun kọ́ lélẹ̀. Màá gbé fídíò yẹn jáde fún yín tó fi claim pé Yorùbá Wuyì ló Ló fẹ́ pa òun. Ẹ̀hẹ́n, ó yẹ wá gbọ́ òkò òun rèé.
Kódà ẹ̀rín kàn ń pa mí ni, wàláhì, ẹ bá mi gbọ́ voice.
Ó ti wá ṣò báyìí pé ọmọ yìí fẹ́ fi Yorùbá Wuyì trend ni, the same way táwọn àáfàá kan tó fi ń tí wọ́n fi ń fi tí wọ́n ń fi Tani Ọlọ́run trend, tí wọ́n ń fi Tani Ọlọ́run tí wọ́n fi ń trend, táwọn àáfàá kan fi ń trend, tó fi ń gbowó lọ́wọ́ oríṣiríṣi àwọn Islamic scholars tó máa náà wọ́n jà fún ẹ̀sìn. Kò sí gbogbo àwọn àáfàá lọ́rin o, àwọn èèyàn dáadáa wà nílọrin, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé olórí burúkú ni wọ́n, blogger ni wọ́n, wọn kì í ṣe àáfàá. Nínú kí nǹkan máa dàrú, nínú màdàrú làwọn ti ń jẹ. Tí nǹkan ò bá dàrú, àwọn ò lè jẹ. Irú ẹ̀ ni o kò lórí burúkú ọmọ Fúlàní yìí. Ó sọ pé Yorùbá Wuyì iṣẹ́ ó play voice note kan bẹ́ẹ̀. Mo sì máa play voice note yẹn fún yín tẹ́ máa gbọ́, tó ní ẹni tó threat òun send sóhun. Màá wá fà àwọn nǹkan kan yọ nínú voice note yẹn fún yín. Nínú voice note tí mo fẹ́ play yìí, èèyàn pè ẹ́, ó sọ pé "Hello", ò dáhùn. Tẹ́ni ẹ fi sọ̀rọ̀ tán, kò sọ. This is a stage voice note. Mo dẹ̀ assure ẹ pé a máa gbé legal ìgbésẹ̀, a máa make sure pa track voice note yìí, ká máa mọ ẹni tó sọ̀rọ̀ ńbẹ̀. Àbí ṣó ti gbàgbé pé Amẹ́ríkà ni Yorùbá Wuyì wà ní? Technology wà l'Amẹ́ríkà. Yorùbá Wuyì máa make sure wọ́n máa track voice note yìí. Ẹnikẹ́ni tó bá wà lábẹ́ voice yẹn tó fẹ́ máa fi ba orúkọ àwa Yorùbá Nation agitator jẹ́, òkú Ọlọ́run ò ní gbà fún yín. Ṣe ti wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn ní àáfàá alájà, ṣe rí pé èèyàn burúkú ló pọ̀ nínú wọn, èèyàn tó dá wà láàrin wọn o? Ẹ kẹwo orú nǹkan tó mọ̀ yín dánwò, just because wọ́n gbéṣẹ́ fún ẹ pé láti máa dà wá tá à ń ṣe Yorùbá Nation láàmú. You went as far as this extent. Èló ni wọn bá fún ẹ tó wá rò pé kó bà nǹkan tó da jẹ́? Ó mà ṣe o. Òkèjà máa gbọ́ jù yẹn lọ.
Mo kàn sọ fún yín ní màá rọ̀nà ẹ lọ ṣe ti gbọ́.
Òkèjà gbọ́ láti bẹ̀rẹ̀.
Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ bá mi gbọ́ voice note yìí ni. Kódà ẹ̀rín kàn ń pa mí ni, wàláhì, ẹ bá mi gbọ́ voice note yìí.
Hello. Hello. Yeah. Mo kàn sọ fún yín ní màá rọ̀nà ẹ lọ ṣe ti gbọ́. Màá rọ̀nà ẹ lọ.
Ṣé ń gbọ́?
Ó nílò December. Mo serious. Wọ́n gbé iṣẹ́ fún mi. Màá rọ̀nà ẹ lọ. Ó lọ lórí ipò yẹn. Ó nílò December yìí. Mo kàn ní sọ fún ẹ. Ló ṣe ọmọ àlè, ọmọ àlè jáde. Mo ń ṣe ẹ ní gbogbo ibi tó ń sí, mo ń ṣe ẹ gidi gan. Mo ń ṣe ẹ gbogbo bí.
Ṣé ti gbọ́ nǹkan tó sọ báyìí? Alákọ̀ọ́kọ́, mo fẹ́ yànnàná ọ̀rọ̀ kan nínú ẹ̀. Ìgbà tó kọ́kọ́ pè, ó dárúkọ bàbá wa Gani Adams, bẹ́ẹ̀ náà ló dẹ̀ dárúkọ Wèrè Wuyì.
Wá. Ó yẹ kó yọ ọgbọ́n kí òwe.
Èmi mọ̀ pé bàbá wa Gani Adams ò lọ́wọ́ sí.
Tó ti bẹ̀rẹ̀.
Mo fi láhìláhì nípa òbúra nítorí
Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní òun mọ̀ pé Ìbà Gani Adams wọn ò lọ́wọ́ níbẹ̀, torí kò mọ̀ pé Nàìjíríà ni wà àti Ìbà Gani Adams jọ wà. Kí ló dé tí ẹ̀yin èèyàn, kí ló tẹ máa kí ló tí ah ah kí ló dé tí ọmọ yìí ya olórí burúkú ọmọ báyìí? Bó ṣe jáde ńjọ́ kìíní àná nìyẹn tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkàṣàkà sí Ìbà Gani Adams. Bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀bẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ lọ́ní kó jáde kó lọ ṣe fídíò kó tó di kó apologize. Wọ́n dẹ̀ ń wò ẹ́. O ti wá rí i pé Yorùbá Wuyì nísìnyìí, gbogbo nǹkan tó gbé dání Yorùbá Nation ni. Ó ṣàfẹ́ stay lórúkọ Yorùbá Nation. Ó mọ̀ pé tó bá ti attack èèyàn kan ṣoṣo, tó bá ti lè attack ẹjọ́ ẹjọ́, wọ́n ti ń flag, wọ́n ti ń flag ẹ̀. Ẹ máa like, ẹ máa love, ẹ máa share. Ó mọ̀ pé tó bá ti attack èèyàn kan ṣoṣo nínú àwa tá à ń ṣe Yorùbá Nation, gbogbo wa lọ attack.
Ó lè máa rò pé Yorùbáwùyí ló ń bà lórúkọ jẹ́. Ojú tiẹ̀ kojú tí ọ̀rẹ́ mi kojú òtì mí, aláìní tìjú ni àwa Yorùbá Nation, and we are not going to keep quiet anymore. Nígbà yẹn mo jáde síta, mo wá pariwo pé ẹ̀yin èèyàn, kíní yìí set up ni. Mo ní set up ní kíní yìí. Àwọn àfáà lọrin, some of them are aware of what is going on. Tó bá mọ̀ wípé lóòótọ́ lóòótọ́, ṣó mọ̀ pé ó ti kọ́kọ́ fi àwọn allegation kan, ó ti fi kan Yorùbáwùyí. Oní Yorùbáwùyí máa ń ṣe human trafficking, ó máa ń ṣe gbá, ó máa ń ṣàwo. Gbogbo wa la mọ̀ pé Amẹ́ríkà ni Yorùbáwùyí wà. Tó bá lè sue Yorùbáwùyí lamẹ́ríkà, kó mọ iye dollars tó máa gbà ní. Ìwọ fún ara ẹ ló sọ pé ìyà ń jẹ ìyá tó bí ẹ lọ́mọ, ìyá tó bí ẹ wà lórí ìdùbúlẹ̀ àìsàn, kò sówó, kò sí kankan. Tó bá sue wọn, kó mọye millions of naira tó máa rí dọ́là ni. Ó mọye millions of naira tó máa gbà tó bá sue ó. Ṣó mọ̀ kó tó pè ní defamation of character ṣá? Ìtí àwọn daddy yín pè ní defamation of character yẹn, compare sí nǹkan tí wọ́n lórí burúkú ọmọ yìí sọ yìí. Kẹjá máa gbọ́ lọ.
Wípé mo mọ̀ wípé wọn ò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ́yìn, torí níjọ́ kìíní àná tí mi jáde, mo tọrọ apology wípé tó bá jẹ́ pé bàbá mi ni wọ́n, àbí wọ́n jẹ́ bàbá bàbá mi, àbí wọ́n jẹ́ nìkan tó dàgbà sí mi nínú ilé, tí bá ṣẹ̀ wọ́n náà, máa bẹ̀ wọ́n náà ni.
Mo kí
Mo dẹ̀ ti tọrọ apologize pé kọ́ dákun, kọ́ má bínú, kọ́ forí jì mí. Kódà níjọ́ òní tí wọ́n post wọn sí káyọ̀, èmi náà pẹ̀lú àwọn tó post wọn pé tọ̀, mo nífẹ̀ẹ́ sí nǹkan tí wọ́n ń ṣe. So tí wọ́n tí mo fẹ́ yànnà náà nìyẹn, tó mọ̀ pé wọ́n lọ́wọ́ sí i. Àmọ́ Wèrè Wuyì tó wá dárúkọ náà, mo mọ̀ pé àwọn followers Wèrè Wuyì ni alákọ̀ọ́kọ́ nù. Àwọn account orí burúkú tí wọ́n máa ń ṣí
Ṣe ń gbọ́?
Àmọ́ Wèrè Wuyì, tó bá jẹ́ wípé wọ́n ló rán wọn, eléyìí náà ti part of your case, torí kò mọ̀ wípé mò ń record.
Ṣe rí pé olórí burúkú lọmọ yìí? Ó ní tó lẹ́yìn tó ti kọ́kọ́ sọ pé òun ló rán wọn, ó tún máa ń sọ pé tó bá jẹ́ pé wọ́n ló rán wọn. Ilẹ̀ Yorùbá kò fẹ́ àbòsí. Gbogbo àwọn ènìyàn tó ń ṣe àbòsí nílẹ̀ Yorùbá pátápátá, àṣírí gbogbo wọn ó sì máa tú. Fi wọ́n sílẹ̀, máa wò wọ́n. Bẹ́ẹ̀ ni ó di dandan káṣírí wọn tú, because tá a bá gbé legal action, kò sọ́gbọ́n, àṣírí wọn máa tú. Ẹ̀yin náà ẹ̀ wò ó. You think you can just wake up and start kókò máa kó oríṣiríṣi nǹkan jọ just because kò fẹ́ trend? Nǹkan tí Tani Olohun ṣe kò tó 1% nǹkan tọmọ yìí ti commit tó ń pè ní defamation. Ìkẹtù máa gbọ́ lọ.
The voice note. Ẹni tó bá mọ bọ̀bọ̀ yìí, wọ́n bá káàánú, nítorí wípé mo ti send voice note ẹ̀gán sí Àbújá.
Ṣe ń gbọ́? Ṣe rí pé kó lórí burúkú lọmọ yìí? Ó lóun ti send ẹ̀ sí Àbújá. Ǹgbà tí wọ́n ti send ẹ̀ sí Àbújá, tó mọ̀ pé wọ́n máa mú, ǹgbà tó mọ̀ pé ti send voice note ẹ̀ sí Àbújá, wọ́n máa mú, kí ló tún ṣe fídíò fún? Ṣe rí pé ọ̀rọ̀ yẹn ti ń takora wọn? Ó lóun ti ṣe, òun ti gbé voice note yẹn, òun ti send ẹ̀ sí Àbújá. That means pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó wà l'Àbújá. Fine. Ìwọ tó léyàn l'Àbújá tí ebi dẹ̀ di àìsàn sí ìyá ẹ̀ lára, ìwọ tó léyàn l'Àbújá tébi pàyà ẹ̀ débi ń pé ìyá ẹ fẹ́ kú mọ́lẹ̀ ńlẹ̀, ìwọ tó léyàn l'Àbújá tó ń fojoojúmọ́ tọrọ bárà, ìwọ tó sọ pé o léyàn l'Àbújá tó di pé ń ṣe ló ń sunkún lórí social media pé káwọn èèyàn ṣàánú ẹ, ó dẹ̀ léyàn l'Àbújá. Ìwọ tó léyàn l'Àbújá tó lè ní kọ́ bẹ́ẹ̀ kọ lẹ́tà sí American government pé gbogbo nǹkan tí tó sọ pé Yorùbáwùyí ṣe fún ẹ. Kẹjá máa play ẹ lọ.
Mo mọ̀ wípé tó bá sunlé lálẹ́, kò lè sunlé lálẹ́ ọ̀la.
Fine. Ṣẹgbọ́n kan tó sọ? Ó ní tó bá sunlé lálẹ́ yìí, which is ìjẹta, kò ní sunlé lánàá. Kí ló tún wá dé tó ngbà tó mọ̀ pé o ní àwọn tó máa track ẹni yẹn tó máa mú, kí ló tún wá ń pariwo lórí social media fún?
O sáfẹ́ trend. Àtìgbà tó ti ń sọ̀rọ̀ Yorùbá Wuyì, kò rí pé anytime tó bá sọ̀rọ̀ Yorùbá Wuyì, o kò máa ń ní view tó máa ń pọ̀. Tó bá fẹ́ fìyàn trend, ọ̀rọ̀ tó mọ́gbọ́n dání ló máa gbé kalẹ̀. Kò kí ń ṣe ọ̀rọ̀ òmùgọ̀, kò kí ń ṣe ọ̀rọ̀ tí tó máa rìnyàn láyà. Irú àwọn ọ̀rọ̀ tó ń kalẹ̀ yìí, ọ̀rọ̀ tí ó ń rìnyàn láyà ni. Ṣé irú ẹ̀ ló máa ń rán èèyàn sí? Irú ẹ̀ kẹrí ọkàn ló ń jẹ́ ẹ̀ kẹjá máa gbọ́ lọ.
Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, wèrè wuyì tó rò pé bóyá ìyá mi kùn, gbogbo àwọn gbogbo mọ̀lẹ́bí rẹ̀ wọ́n máa fojú sunkún rẹ̀.
Ṣé ń gbọ́?
O ò ní jèrè ọmọ.
Láì lẹ́ní evidence.
Òfò ló ṣe. Ó mọ̀ pé mo ti fi ẹlẹ́, mi ò sọ anything. Àmì tó tún wá ná sí mi, tó tún wá rò pé bóyá o máa jẹ lọ, wọ́n máa fojú sunkún ẹ̀ ní wèrè wuyì. Jẹ́jẹ́ mi ni mi jòkó mi wá bá ẹ wò. Wọ́n ti ní kí n fi ẹ́ kalẹ̀, mo ti fi ẹ́ kalẹ̀, mo sọ anything, mo ti dá sí ẹ lára. O tún wá náyàn sí mi, olórí láyà, ó náyàn sí mi. Bó tẹ̀ ṣe wá ní nọ́mbà mi gan kò yé mi, o lè mú ní Facebook, kò ní mí nì. Mo tún wá sọ wípé ẹ òun ò ní di December. Wéré wuyì wà tẹnitẹjọ́ ń sọ tó bá mi sọ̀rọ̀ yìí wà tẹ́lẹ̀ níjọ di December. Ọlọ́lá ìlà ìlà èrò kúrú ẹ o. Ọlọ́run wọlá pé mi èrò kúrú ẹ, ìwà àti ẹ̀rẹ́ níjọ di December. Tó bá rò lọ́kàn rẹ wípé ìyá mi ò ní jèrè mi, ìyá rẹ ò ní jèrè rẹ, gbogbo wọn mọ̀lẹ́bí rẹ wọn ò ní jèrè rẹ. Tó bá ti jèrè ẹ tẹ́lẹ̀, wọn ò ní jèrè ẹ mọ́. Àfi tí mo bá ro bí wù ẹ́.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ máa bá wa dá èpè yẹn padà fún.
Ẹ̀jẹ̀ mi mo jòkó yìí wá bẹ́ẹ̀. Ó tún wá láyà lẹ́sọ̀ pé òun fẹ́ rape mi. Àmọ́ àwọn obìnrin tó ń sọ̀rọ̀ yẹn, tó bá mọ̀ pé ó dẹ́ lójú sọ̀ fún ẹ, jáde síta, kó wá kó fi nọ́mbà ẹ̀ gangan, ó kó fi pè mí, nítorí ẹ tó bá fẹ́ pààyàn kò ní sọ wípé òun fẹ́ hide nọ́mbà àbí ó fẹ́ threaten.
Ṣèbónú tí gbéṣẹ́ fáwọn tó wà l'Ábùjá.
Kò tí ì sọ̀ fún ẹ. Tó bá sọ̀ fún ẹ, fi nọ́mbà rẹ pè mí gangan, kó wá sọ pé ó fẹ́ fi threaten mi. Ìgbà yẹn ló máa mọ̀ pé wàá wá mọ̀ wípé kakí ló bi lẹ́gà.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ ta láì sọ̀rọ̀ nísìn, àwọn olórí burúkú tẹ ìjọ wà ní tó jẹ́ àwọn fans ẹ̀ náà tẹjọ tí tọ́lọ́run ò ní jọ fire fún gbogbo yín. Ẹ wà máa sọ̀rọ̀ pé ẹnìkan ní ìdòwò, ẹnìkan tọrọ owó, ẹnìkan ṣe kíní kan ni. Tó bá yẹ kó o ti yá wèrè, tó bá ṣe pé bóyá orí ẹ burú, o tún wá ní èèyàn sí mi, wèrè wuyì. Tó bá ṣe ń rokú sí mi báyìí, kó mọ̀ jẹ́ tiẹ̀ ni. Kọ́lọ̀ ń wọlá ẹni tí kọ́kọ́ jí rí ilẹ̀ mímọ́ yìí, kí Ọlọ́run wọlá ẹ tó kọ́kọ́ jí rí ilẹ̀ ní mímọ́, kọ́lọ́run kó rán ikú sí ẹ. Èmi ò ní ọmọ ò ní fi inú mi ò ní fi ẹnu mi sọ wípé kí wá pé ẹnìkan kọ́kọ́ wá bá mi pa. Ọlọ́run ò ní jẹ́ ẹ̀ ń jí láyé mi tí wàá sọ pé ìwà máa rán ikú sí yàn. Ọlọ́run ló máa bá mi rán ikú sí ẹ o. Bó ṣe rán ikú sí mi, mi lé kú sí ẹni wá lé nǹkan mi sí mi. Ọlọ́run ọba o yóò wá bá mi lé ikú sí ẹ. Ọlá láìra ìlúwa, gbogbo àwọn ọmọ rẹ tí wọ́n ti ń gbàdá kí àmì máa jèrè, gbogbo àwọn ọmọ rẹ yányán ò ní jèrè wọn. Gbogbo àwọn ọmọ rẹ yányányányányányá ò ní jèrè wọn. Tó jẹ́ tẹ̀mí mi jòkó yìí wá báyìí, mi ò sọ pé kó mo ní kó má dáfọ́, èmi sì ní kó dáfọ́ ẹ. Gbàgbà tó ti ní kí n fẹ́ kalẹ̀, mo fi ẹ́ lẹ̀. Òun ṣe bí kódà ìpọ́sì fídíò mi lẹ́jọ́ mẹ́ta yìí, mo fi ẹ́ lẹ̀. Kódà gbogbo ẹ̀ ni mo ń rí, mo ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí ni mo fojú fò. Wèrè kan wá pé wọ́n á sọ fún mi pé mò ń bú ẹ, òun máa pa mí, kóun tó pa mí, òun máa yé pè mí. Sẹ́ni tó fẹ́ pààyàn máa sọ pé òun fẹ́ pààyàn. Ẹni tó fẹ́ pààyàn yóò pè mí lórí fóònù, yóò wá.
Ṣe rí pé òun fún ara ẹ̀ ṣe ṣẹ́yìn náà ti wá rí báyìí pé ó ń sọ̀rọ̀ síwájú, ó ń sọ̀rọ̀ sẹ́yìn? Ìwọ ló sọ pé wọ́n fẹ́ pa ẹ́, wọ́n pè ẹ́. Ìwọ kan náà ló tún wá ń sọ pé sẹ́ni tó bá fẹ́ pààyàn máa ń sọ fẹ́yàn. Ó tún yá ń sìn kó tún ti mú rape mọ́. Kí ló dé tí ọmọbìnrin ya olórí burúkú báyìí? Ẹ dúró náà, òkú dẹ̀ fẹ́ gbé wa kọlù àwọn tí ò jẹ́ ká kọlù. Àwọn tó ń rán ẹ níṣẹ́ yìí, tí wọ́n bá tó gbangba sùn lọ́yẹ́, àwọn fún ara wọn ni kó jáde. Àwọn fúnra ara wọn, àwọn ni kó jáde. Wọ́n kò fẹ́ bayé tiẹ̀ jẹ́ ni, torí wọ́n ń borúkọ ara ẹ jẹ́ ni. Tó bá mọ̀, torí tọ́rọ́ kọ́bọ̀ tó máa fún ẹ. Kọ́mọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, ó sì gbé account jáde láàárọ̀ yìí tó ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn, tó ní kó jọ kí wọ́n ṣàánú òun. Ẹ wò, òun rèé, screenshot ẹ̀ rèé.
Ó ní, "Please, for the sake of Almighty Allah, show me love with any amount is not small. Adé Èkó, Adéọlá Ọmọbùkọ́lá." Torí pé ó ti wò pé tó bá sọ̀rọ̀ sáwà tá à ń ṣe Yorùbá Nation, káwọn àfáà tí ẹjọ́ ń ṣe yánmayàmá káàkiri, wọ́n á fà ẹ́ mọ́ra, wọ́n á lè fún ẹ lówó. You get it wrong, you got it wrong. Ó rí pé wọ́n fún ìyá oní ìyá ọlọ́sùn, wọ́n fún lówó. Kọmọbìnrin tó lóun fẹ́ lọ sí Big Brother Naija, wọ́n fún lówó. So ìwọ náà nísìnyìí, kìwọ náà fẹ́ cook up nǹkan kan tó máa fi fún wọn náà lówó, ìwọ náà lè ṣí ìjáàbù lórí táwọn toilet, ìwọ náà lè ṣí ìjáàbù lórí. Tó bá mọ̀ pé ìwọ náà fẹ́ jẹ́ káwọn àfáà yín kí wọ́n wo ọ̀dọ́ ẹ, o ò nídà tí máa blackmail, o ò lọ́pọlọ, o ò nílàkàyè. Tí wọ́n náà bá wo gbogbo àwọn comment tó wà ní abẹ́ fídíò yìí, o máa rí pé àwọn alákatakítí bíi tiẹ̀ ni wọ́n ń comment. O máa rí kí ló dé tẹ́pẹ̀ yàrá bí ìta bá ń jèkú kó tán láwo, ẹ̀ tún máa gbọ́n wẹ́sà bẹ́ kẹ́ máa gbọ́n wẹ́sà bọ́. Kí ló dé tí ẹ ya olórí burúkú báyìí? Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ̀yin náà ẹ wò, àìtí ìráàfà kankan, àìtí ìráàfà kankan kó jáde kó condemn ọ̀rọ̀ tọmọ yìí sọ o. Ọláwọn Ibrahim, wèrè wèrè eléyìí ń wá ẹni tó fẹ́ fi trend ní Masbi, ẹ fi wèrè sílẹ̀. Bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ kó fẹ́ trend ni, bọ̀ tó bá fẹ́ wá trend, tó bá fẹ́ wá trend, ṣé bọ́ ṣe wá ń drag, ṣé bọ́ ṣe ń fèèyàn trend rèé? Nǹkan tó ń sọ tó jẹ́ wípé ó lè rún ẹlẹ́wọ̀n kí o má dé mọ́. O ti kọ́kọ́ sọ pé ó engage in human trafficking, case kan nìyẹn lọ́tọ̀. Ó ti sọ pé ó pààyàn, case kan nìyẹn. Kò tún bà lórúkọ jẹ́, case kan nìyẹn. Ìwọ ọmọbìnrin yìí, ó kò dẹ̀ ro orí ẹ kó wo nǹkan tí o lè ó ti wá ń wò mí bíbá ẹ, ó ti wà ń bí.
Ọba mi rán ikú sí ẹ o.
Confirm lèmi ń bẹ́ ẹ sọ. Mo rí pé o ti ń wò mí báyìí, profile picture ẹni ni mò ń wò yìí. Ó máa dá kó lọ ro orí ẹ, kó wá nǹkan fi orí ẹ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá àti bàbá wa, kẹ́ bá mi share fídíò yìí kó lọ viral, kẹ́ ẹ bá mi nǹkan tẹ́ bá ní ní opinion, ẹ bá mi kọ sábẹ́ ẹ̀ fún kó rí. Oòduà gbé wa kò ní gbé àdàlẹ̀. Yorùbá Nation, no going back. Ẹ bá mi pín fídíò yìí kó dé gbogbo ibi tó ẹ kó dé. Gbogbo àwa tí ẹ mọ̀ tá à ń ṣe Yorùbá Nation, kò ń ṣe everybody lèmi náà máa mọ̀. Ka àwọn èèyàn wa tẹ bá túmọ̀, ẹ bá wa send ẹ̀ sí wọn. Tó bá ń rìn kàn máa wò ẹ̀yìn, torí irú àwọn èèyàn báyìí tọmọbìnrin fi lè máa sọ irú ọ̀rọ̀ báyìí síta. We don't know what is going on outside here. Gbogbo ẹni ni mo fi ń sọ, we don't know what is going on. Ọmọ yìí, ó wà up to some, she is up to something. Honestly speaking, she is up to something. Nǹkan kan wà lọ́kùn ẹ̀. Á dẹ̀ da kó má jẹ́ kí wọ́n lo òun fún nǹkan tó máa ba ayé òun jẹ́. Ọdún ayé ẹ̀ ti ń bàjẹ́ náà rẹ̀ dì, ṣùgbọ́n ó sì lè change, ó sì lè decide pé ṣé káyé ẹ bàjẹ́ délẹ̀ ni àbí kó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ara ẹ fi tún wà ara ẹ ṣe. Torí àwọn tó ń ran ẹ níṣẹ́ dé tòrutòru yìí, chameleon ni wọ́n o, chameleon ni wọ́n o, chameleon ni wọ́n, serious one. Adẹ̀dá kula etí.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá.
Ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi Lá Aula Bitter Tea ní kẹ́ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Lá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Lá Aula Bitter Tea, ewé àti egbò pọ́npẹ́lẹ́ wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.